Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in the highest.
Ọlọ́run ọdún tó kọjá, ògo ni forúkọ rẹ.
The God of the past year, glory unto your name.
Ọlọ́run ọdún tuntun tá a wà yìí, ògo ni forúkọ rẹ.
The God of the new year, glory be unto you.
Ìbá má ṣe wọ́, kò ní sí àwa.
If not for you, there will not be us.
Ìwọ ló wà táwa náà fi ń dún.
It is you that exist that will make us sound.
Ìwọ náà ni o.
It is you, O God.
O ṣé o tó mú wa la ọdún 2022 já láì farapa.
Thank you that you make us scale through 2022 without being hurt.
Ẹ ṣé o.
Thank you so much.
O jẹ́ kó kó sọnù mọ́ wa lọ́wọ́.
You never allow us to miss anything.
Ọlọ́run wo ṣé o. O já pàdánù ẹbí wa, ìjọ Ọlọ́run, o ṣé o.
Thank you, O Lord. You never allow us to lose our member of the Church of God.
Ìrìn àjò ọdún yìí tún bẹ̀rẹ̀ o.
The journey of the year has started
Torí èní ní ọjọ́ 4 oṣù kìíní 2023.
because today is the 4th of January 2023.
Ọlọ́run, a fẹ́ kó bá wa rìnrìn àjò ọdún yìí.
Oh Lord, we want you to journey with us.
A ò lè dárìn láì sí wọ.
We cannot journey without you.
Torí ẹ̀ la ṣe sọ àkórí wa lọ́sẹ̀ tó ní bá mi lọ.
Therefore, we made our last topic in the year, go with me.
A fẹ́ kó dì wá lọ́wọ́ mú fún ìrìn àjò ọdún yìí.
We want you to hold our hand for the journey of this year.
Olúwa ṣe bẹ́ẹ̀.
Oh Lord, do so.
Gbogbo ẹ̀yin tẹ́ ti ń ran program yìí lọ́wọ́, ẹ bá máa ṣọdún mọ́dún.
All of you that are sponsoring this program, you will experience more years.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbàdúrà fún mi, kò ní rẹ̀ yín.
Those praying for me, you shall not be weary.
Mo gbàdúrà Nàìjíríà kó wà lálàáfíà.
I pray that Nigeria should be at peace.
Ọdún tá a fẹ́ dìbò rèé.
This is our election year.
Ọlọ́run gba ìṣàkóso.
Oh Lord, take all the glory.
Jẹ́ kí àlàáfíà jọba o.
Let your peace reign.
Gbogbo plan òkùnkùn, Olúwa yí gbogbo ẹ̀ dànù.
Amen. Turn away the plans of the darkness.
Kí gbogbo rẹ̀ kó wà ní àlàáfíà.
That all should be at peace.
Jésù Olúwa wa.
In Jesus' name our Lord.
Àmín.
Amen.
Mo kí ẹnìkan wá pé Happy New Year.
I greet us all Happy New Year.
Ìyàwó mi Esther Abọ́sẹ̀dé Táíwò ní kí n kí gbogbo yín pé Happy New Year.
My wife, Evangelist Esther Bosede Taiwo, asked me to greet you Happy New Year.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run, òṣìṣẹ́ àti ìjọ Restoration Bible Church lápapọ̀, wọ́n ní kí n kí gbogbo ènìyàn pé ẹ kú àlàjá ọdún.
The ministers of God, the workers in the vineyard of God, and the entire congregation of Resurrection Bible Church asked me to greet you Happy New Year.
Ọdún yìí á sì tù yín lára.
Amen. This year shall be favorable unto you.
Ayọ̀ ló máa jẹ́ fún yín.
It will lead to joy. Amen.
Àmín.
Amen.
Lónìí, a fẹ́ fi ìyìn bẹ̀rẹ̀.
Today, we want to start with praises.
So àkórí wa lọ́dún ìbẹ̀rẹ̀ ọdún yìí ni agbára ìyìn.
So our topic for the new year is power of praises.
Ìyìn sí Ọlọ́run wa.
Praises unto our God.
Ìyìn sí Ọlọ́run wa.
Praises unto our God.
Mo fẹ́ gbàdúrà kan fún ọ kí n tó bẹ̀rẹ̀ message yìí.
I want to say a prayer for you before I start the message.
Psalm 84 verse 8.
Psalm 84 verse 8.
Ó sọ pé Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, gbọ́ àdúrà mi, fi etí sí Ọlọ́run Jacob.
O Lord, God of hosts, hear my prayer. Give ear, O God of Jacob.
Mo gbàdúrà fún ẹ ní ọdún tuntun, Olúwa ọmọ ogun ó máa gbọ́ àdúrà rẹ.
Amen. I pray for you in the new year that the God of hosts will hear your prayer.
Olúwa àwọn ọmọ ogun ní ọdún tuntun yìí ó máa tẹ́wọ́ gba ìyìn rẹ.
Amen. I pray that the Lord of hosts will accept your thanksgiving.
Nínú ọdún tuntun, Olúwa àwọn ọmọ ogun ó máa tẹ́wọ́ gba ọrẹ rẹ.
Amen. In the new year, the God of hosts will accept your offering.
Wà á ní ẹ̀rí ní ọdún yìí.
Amen. You shall testify this year. Amen.
Agbára ìyìn.
The power of praise.
Iṣẹ́ Àpọ́sítélì 16 verse 25.
Acts chapter 16, verse 25.
Ṣùgbọ́n láàrin ọ̀gànjọ́, Paul àti Sílà ń gbàdúrà, wọ́n sì ń kọrin ìyìn sí Ọlọ́run, àwọn ará túbú sì ń tẹ́tí sí wọn.
And at midnight, Paul and Silas prayed and sang praises unto God, and the prisoners heard them.
Message àkọ́kọ́ nínú ọdún 2023 nìyí.
This is the first message in the year 2023.
Ní láti fi ìyìn fún Olúwa.
To give praise unto God,
Láti dúpẹ́ fún ọba àwọn ọba.
to appreciate the King of Kings,
Àti láti fi orin ìyìn yin Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun.
and to exalt the God of hosts with praises
Fún ohun gbogbo tí ó ti ń ṣe àti tí ó tún ń ṣe lọ́wọ́lọ́wọ́ àti èyí tá tún ṣe.
for all he has done and for what he is doing presently and for what he will do.
Psalm 100 verse 4 wípé
Psalm 100 verse 4 says that
ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ tí ẹ̀yin ti ọpẹ́
go to its gates with thanks
àti sí àgbàlá rẹ̀ tí ẹ̀yin ti ìyìn.
and to its courts with praises.
Ẹ máa dúpẹ́ fún kí ẹ sì máa fi ìbùkún fún orúkọ rẹ̀.
Give praise to him and bless his holy name.
Hallelujah.
Hallelujah.
Ará, fi orin ìyìn wọ inú ọdún tuntun.
Brethren, enter into the new year with praises.
Fi orin ọpẹ́ wọ inú ọdún tuntun.
Enter into the new year with songs of praise.
Fi ijó ayọ̀ wọ inú ọdún tuntun.
Enter into the new year with dancing.
Kí o fi dúpẹ́ fún.
To thank him.
Kí o fi gbé orúkọ rẹ̀ ga.
To exalt his name.
Fún èyí tó ti ṣe fún ọ ní ọdún tó ti kọjá.
For what he has done for you in the past year.
Àti kí o yìn ín fún èyí tó máa ṣe fún ọ nínú ọdún yìí.
And you should praise him for what he will do for you in this new year.
Kí o wí pé Olúwa, o ṣeun.
And say unto him that, O Lord, thank you.
Mo wòye pé kì í ṣe gbogbo ọmọ Ọlọ́run ló mọ̀ pé agbára ń bẹ nínú ìyìn.
I consider that it is not all the children of God that knows that there is power in praises.
Wọ́n rò wípé nínú àdúrà nìkan ni agbára wà.
They think there's power only in prayers,
Láì mọ̀ pé agbára wà nínú ìyìn pẹ̀lú.
not knowing that there is power in praises as well.
Wo bí agbára ti ṣe wà nínú àdúrà.
As there's power in prayer,
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni agbára ń bẹ nínú ìyìn pẹ̀lú.
so also there is power in praises as well.
Wò ó, à ń fi àdúrà béèrè lọ́wọ́ Ọlọ́run.
Behold, we use prayer to request from God,
Bẹ́ẹ̀ ni à ń fi orin gbé Ọlọ́run ga.
and we use songs to magnify the name of the Lord.
Wò ó, àdúrà àtorin ìyìn ìbejì ni wọ́n jẹ́ tí kò sí ẹnikẹ́ni tó lè yà wọ́n.
Behold, prayer and songs of praise, they are twins that nobody can separate them.
Ẹ̀kẹta tí ó jẹ́ ẹ̀gbọ́n wọn,
Their third older sibling is word.
òun ni ọ̀rọ̀. Kò ṣe má ní ní ọ̀rọ̀.
Word is indispensable.
Ọ̀rọ̀ Ọlọ́run, àdúrà àtorin ìyìn.
The word of God, prayer, and songs of praise.
Nítorí àwọn ni kọ́kọ́rọ́ mẹ́ta tó ṣí ọ̀run.
Because they are the three keys that open heaven.
Kọ́kọ́rọ́ mẹ́ta tí ó mi ọ̀run.
The three keys that shake heaven.
Nínú ìrìn àjò àyànmọ́ rẹ ní ọdún yìí, má jẹ́ kí ọ̀kọ̀ọ̀kan sọnù nínú àwọn mẹ́ta lọ́wọ́ rẹ o.
In your journey of destiny this year, don't miss any of these three keys.
Kí ìrìn àjò rẹ lọ́dún yìí kó lè ní ìtumọ̀.
For your journey this year to be meaningful,
Olúwa yóò ràn ọ́ lọ́wọ́.
the Lord shall help you.
Króníkà kejì orí 20 ẹsẹ̀ 21 and 22.
Second Chronicles chapter 20, verse 21 to 22.
Àwọn ìlú mẹ́ta, Moabu, Amnoni àti ìlú Édómù, wọ́n gbìmọ̀ pọ̀ gbógun ti ìlú Júdà.
Three kingdoms, Moab, Amnon, and Edom. They conspired against the city of Judah
Ní ìgbà àkókò ìjọba ọba Jóṣáfátì.
at the reign of King Jehoshaphat.
Ẹ̀rù bà ọba nígbà tí ó gbọ́ ìròyìn búburú yìí.
The king was afraid when he heard the terrible news.
Ṣùgbọ́n lójú ẹsẹ̀, ó fi ara rẹ̀ sí àti wọ Olúwa.
But immediately, he made up his mind to seek the face of the Lord.
Second Chronicle 20 verse 3.
Second Chronicles 20 verse 3.
Ó sì kéde àwẹ̀ já gbogbo Júdà
And they proclaimed a fast throughout Judah
àti ìrànlọ́wọ́ lọ́wọ́ Olúwa.
and sought the help of God.
Èyí náà lèmi náà fẹ́ kó o ṣe ní ọdún yìí.
This is what I want you to do this year.
Fi ara rẹ sí àti wọ Olúwa
Give yourself to seek the Lord
àti ìrànlọ́wọ́ lọ́wọ́ lọ́dọ̀ rẹ̀.
and help from Him.
Ìwọ náà lọ nínú àwẹ̀ àtàdúrà àti nínú orin ìyìn.
Go in fasting and prayer and in songs of praise.
Ọlọ́run yóò gbọ́ tirẹ̀.
The Lord will hear you.
Níbi tí wọ́n péjọ tí wọ́n ti ń wo ojú Olúwa.
Where they were gathered to seek the face of God.
Ní ẹ̀mí Olúwa bà lé Jásíélì.
The Spirit of God came upon Jahaziel that the Lord said, "This battle is not yours, but it's of the Lord."
Tí Olúwa wípé ogun náà kì í ṣe tiyín bí kò ṣe ti Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ọmọ Léfì bẹ̀rẹ̀ sí fi ohùn rara kọrin yìí sí Olúwa Ọlọ́run Ísírẹ́lì.
Also the Levites were singing fervently unto the God of Israel.
Bí orin yìí ti gòkè tọ̀ Ọlọ́run, Olúwa yan ogun ẹ̀yìn sí àwọn ọmọ Amnoni,
As the song ascended unto God, the Lord sent ambushment against the Ammonites, the Moabites,
àwọn ọmọ Moabu àtàwọn ọmọ ará òkè Séírì.
and the people from the Mount Seir.
Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì máa dìde ní kùtùkùtù òwúrọ̀, wọ́n ti rí àwọn ọ̀tá wọn ní òkú.
When the Israelites rose up the following morning, they saw that their enemies were dead, and they took them captive.
Wọ́n sì kó ìkógun wọn. Wò ó, tí ogun bá dìde sí ọ, wọ́n bẹ̀rẹ̀ sí yin Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun.
They took their spoils. If battle should rise up against you, start to praise the Lord of hosts.
Olúwa yóò rán àwọn ogun ọ̀run láti wá gba ìjà rẹ jà.
The Lord will send the host of heaven to avenge you.
Ọlọ́run yóò sì bá mi ràn ẹ́ lọ́wọ́.
May the Lord help you.
Ní ọdún kan ní 2017, àwọn aláṣẹ hospital kan ránṣẹ́ sí mi pé
Some years ago, 2017, the management of an hospital sent to me that I should come and pray for someone that can't speak again.
kí n wá gbàdúrà fún ẹnìkan tí kò lè sọ̀rọ̀. Nítorí tó bá fẹ́ sọ̀rọ̀, ń ṣe ni a máa pọ̀ ẹ̀jẹ̀.
Because when he attempts to speak, he will be vomiting blood.
Nítorí náà, tó bá fẹ́ sọ̀rọ̀, wọ́n á ní kó a fún ní pen.
Therefore, whenever he attempts to talk, they will give him a pen, biro, to write it on the paper, what he wants to say.
Biro. A máa kọ sílẹ̀ ohun tó fẹ́ sọ. A máa kọ wípé ó kù ọjọ́ báyìí kí òun kú.
He will be writing it down. It remains so so date before he dies.
Èyí ló mú tí àwọn iléeṣẹ́ yẹn ní pé kí wá gbàdúrà fún.
And this is why the hospital invited me to pray for him.
Bóyá Jésù lè gba ọkàn rẹ̀ là.
Maybe Jesus will save his life.
Bí a ti dé ọ̀dọ̀ rẹ̀, orin yìí ni a bẹ̀rẹ̀ sí kọ.
When we got there, it was the song of praises that we started to sing.
Bẹ́ẹ̀ ni ó bẹ̀rẹ̀ sí pọ̀ ẹ̀jẹ̀ ní ojúkorojú báyìí.
Immediately started vomiting blood. Physically.
Mi ò rírú ẹ̀ rí.
I've not seen such before.
Ìjọ yẹn ni mo rí rí.
It was that day I saw it.
Àbí kí mo rí lórí nínú fíìmù.
Let me say, I've seen it in the movies before.
Ó pọ̀ ẹ̀jẹ̀ sí ara ògiri.
He started vomiting blood to the wall.
Ó já gbogbo ohun tí ó wà lọ́wọ́ rẹ̀.
He cut everything in his hand.
Ìyẹn gbogbo drip sọ fún.
The drips that was set on his body, he cut it.
Já gbogbo rẹ̀. Ó bẹ̀rẹ̀ sí pòórá mọ́lẹ̀ lórí, ó bẹ̀rẹ̀ sí yíra lórí bẹ́ẹ̀dì.
He was stumbling on the bed.
Bí a ṣe ń kọrin yìí tán.
As we were singing, praises, after concluding the praise, he opened his mouth and said that, "What is happening here?
No, bí a ṣe kọrin yìí tán. Bẹ́ẹ̀ ni ó la ẹnu rẹ̀. Tí ó wí pé kí ni ó ń ṣẹlẹ̀ níhìn-ín? Àti pé níbo ni òun wà yìí?
And that where is he?"
Pẹ̀lú ìyàlẹ́nu.
Surprisingly,
Ah, ó jẹ́ ìyàlẹ́nu gan púpọ̀ fún mi.
it was so amazing to me.
Pẹ̀lú gbogbo ògo àtọ́lá fún Ọlọ́run yìí o.
With all glory and honor to God, he stopped vomiting blood since then.
Kò pọ̀ ẹ̀jẹ̀ náà mọ̀ ní àtijọ́ náà. Títí Ọlọ́run fi rà á padà.
Till the Lord revived him.
Ìwọ wo ló ń gbọ́ mi?
Who is hearing me?
Bẹ̀rẹ̀ sí kọ orin ìyìn sí Olúwa nínú ìṣòro rẹ.
Begin to sing praises to God in your difficulty.
Kò sóhun tí kò lè ṣe.
There's nothing impossible for him.
Olúwa yóò mú ìpadà wá.
The The Lord will bring a turnaround.
Gẹ́gẹ́ bí Olúwa ti ṣe fún ọkùnrin kan tí ó ṣe àìsàn.
Like he did for a man that was sick.
Ọkùnrin yìí jẹ́ aládùúà.
This man was prayerful.
Ṣùgbọ́n pẹ̀lú àdúrà tí ó ti gbà,
But what prayer he has said in the past,
kò fi bẹ́ẹ̀ sí ìyàtọ̀.
there are no changes.
Ní ọjọ́ kan ni ó láàlá fún ara rẹ̀.
One day he had a dream himself.
Tí wọ́n ń sọ fún nínú àlá rẹ̀ pé kí ó balance ohun tí ó ń ṣe.
And he was told in the dream that he should balance what he's doing.
Pé ìwọ̀n àdúrà rẹ̀ ti kún.
That his prayer cup is full.
Ṣùgbọ́n ìwọ̀n ìyìn rẹ̀ kò gbé wọn.
But his praise is not up to anything.
Nínú àlá rẹ̀, wọ́n wí fún pé wọ́n fi lógò ilé ẹjọ́ hàn án.
In his dream, They showed him the logo of the court of law.
Tí ìwọ̀n ọ̀tún àti òsì tó balance.
That the scale on the right and left are balanced.
Pé kó jẹ́ kí ìwọ̀n àdúrà àti ìwọ̀n orin kó bára wọn dọ́gba.
That he should let the scale of prayer and that of praises should level up.
Pé kí ó máa kọrin yìí kó lè balance.
That he should sing praises for it to balance.
Nígbà tó máa tají lójú ẹsẹ̀ ní òru náà ló ti bẹ̀rẹ̀ sí yìn Olúwa àwọn ọmọ ogun.
When he woke up, immediately, that midnight, he started praising the God of hosts.
Bẹ́ẹ̀ ni ara rẹ̀ bẹ̀rẹ̀ sí yá.
Immediately, he was getting healed.
Wo ohun tó ń là kọjá.
Look what you are passing through.
Ohun tó ń retí ní ọwọ́ rẹ ní orin ìyìn sí Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun.
What is expected from you is praises to the God of hosts.
Ohun tó ń là kọjá.
What you are currently passing through.
Ohun tó ń retí lọ́wọ́ rẹ ní ìyìn sí Olúwa àwọn ọmọ ogun.
What is expected from you is praises from the God of hosts.
Wo agbára ń bẹ nínú ìyìn.
There's power in praises.
Kọ́ bí a ti yin Olúwa nínú ẹwà ìwà mímọ́.
Learn how to praise God in the beauty of holiness.
Ẹ jẹ́ bá mi wo inú ìwé Exodus orí 15 ẹsẹ̀ 11.
Let's check the book of Exodus chapter 15 verse 11.
Exodus 15 verse 11.
The book of Exodus chapter 15 verse 11.
Yes, torí ńgbà tí àwọn ọmọ Ísírẹ́lì kọjá òkun pupa.
When the Israel left the Red Sea,
Bíbélì wípé Mósè àtàwọn ọmọ Ísírẹ́lì bẹ̀rẹ̀ sí kọrin ìyìn sí Olúwa Ọlọ́run wọn.
the Bible says Moses and the Israelites began to sing praises unto God.
Ẹ kó bá mi ka Exodus 15 verse 1 náà kó o mọ̀ pé wọ́n gbàdúrà.
Exodus 15:1, for you to know they pray.
Exodus 15 verse 1.
Exodus 15 verse 1.
Ó yá.
Nígbà náà ni Mósè àti àwọn ọmọ Ísírẹ́lì kọrin yìí sí Olúwa. Wọ́n sì wí pé, èmi ò kọrin sí Olúwa nítorí tí ó pọ̀ ní ògo, àti ẹṣin àti ẹlẹ́ṣin òun ó bì ṣubú sínú òkun.
Then sang Moses and the children of Israel this song unto the Lord, and spake, saying, I will sing unto the Lord, for he has triumphed gloriously. The horse and his rider hath he thrown into the sea.
Ìwọ alààyè tí ó la ọdún 2022 já.
You the living soul that scaled through year 2022 peacefully and in joy.
Ní ayọ̀ àtàlàáfíà. Ohun tó kàn ní kí o bẹ̀rẹ̀ sí í ṣe.
The next thing is for you to start doing.
Máa yin Olúwa.
Begin to praise God.
Tó ṣe é.
That thank you, Lord, and for his mercy endures forever.
Nítorí àánú ẹ̀ dúró láéláé. Rántí o.
Remember,
Nígbà tí ìkún omi lọ tó gbẹ tán pátápátá.
after the flood dried up,
Tí Nóà àti ìdílé rẹ̀ tó gúnlẹ̀.
that Noah and his family landed safely.
Wọ́n ṣe jáde nínú ọkọ̀.
When they stepped out of the ark, the Bible says they offered sacrifice of praise unto God.
Bíbélì wípé wọ́n rúbọ ìyìn sí Ọlọ́run. Ìwọ àti ìdílé rẹ.
You and your family,
Ẹ̀yin náà ti jáde nínú ọkọ̀ 22, ẹ ti wọ 2023.
you have gone from the ark of 2022 to 2023.
Ohun tó kọ̀ fún ọ lákọ̀ọ́kọ́ ni kì í ṣe ohun tí kò béèrè ju ìyìn ní kò kọ́kọ́ béèrè.
You are not to request, but the first thing for you to do is to praise Him.
Máa yìn.
Praise Him.
Máa yìn.
Praise Him.
Gbọ́ ìrírí yìí.
Hear this testimony.
Kí wọ́n náà mọ bí o ti máa yin Olúwa.
For you to know how to praise God, carefully listen.
Farabalẹ̀ kó gbọ́. Ní ọjọ́ ẹ̀yẹ, ọjọ́ ayọ̀, ọjọ́ ìdùnnú mẹ́lẹ̀ gbàgbé.
On the day of ceremony, the day of joy, the day unforgettable day.
Níbi ìgbéyàwó nínú church.
At the marriage in church, they've danced, they've rejoiced.
Wọ́n ti jó, wọ́n ti yọ̀. Lójijì ní ọkọ ìyàwó fò ṣánlẹ̀ tó kú.
Suddenly, the husband fell down and died.
Ah, àdúrà mi rèé o, ẹ̀yin tẹ́ fẹ́ ṣègbéyàwó lọ́dún yìí.
This is my prayer for prospective couples this year.
Ọjọ́ ìgbéyàwó rẹ kò ní di ọjọ́ ikú rẹ.
Amen. Your wedding day will not turn to your day of burial.
Ayọ̀ ló ń ṣe, kò ní padà di ìbànújẹ́.
Amen. You are rejoicing, it will not turn to sorrow.
Lójijì tọkọ kú.
Immediately the husband died,
Ṣọ́ọ̀ṣì àpèkílẹ̀ eléyìí kẹ̀.
the church was scattered. What is this?
Bẹ̀rẹ̀ sí gbàdúrà.
They began to pray.
Wọ́n gbàdúrà fún bí wákàtí 3.
They prayed for like 3 hours.
Kò sí ìyípadà.
There was no improvement.
Bẹ́ẹ̀ ni ìránṣẹ́ Ọlọ́run kọ wípé a ti sọkún tó.
So also the man of God said, we have wept enough. We have prayed enough.
Ẹ jẹ́ á kọrin ìyìn sí Olúwa.
Let's sing praise unto God.
Orin tí wọ́n kọ lọ́jọ́ náà nìyí.
This is the song they sang that day.
Ìwọ náà ó lè rí àṣẹ kó lè máa kọ́.
You may also rehearse it and start singing it.
Ìwọ lọ́lọ́run Jèhófà, ìwọ lọ́lọ́run.
God Jehovah, you are God.
Ìwọ lọ́lọ́run Jèhófà, ìwọ lọ́lọ́run.
Jehovah, you are God.
Bọ́kọ ìyàwó bá kú gbé, ògo ni fún ọ.
If the bridegroom should die, glory to your name.
Tó bá tún jí sáàyè, ògo ni fún ọ.
If he should wake up, glory to your name.
Ẹnikẹ́ni kò ní bi ọ́, ìwọ lọ́lọ́run.
Nobody will question you, you are God.
Bí wọ́n ti ṣe ń kọrin yìí tó di bí ìṣẹ́jú 6.
As they were singing that song, like after 6 minutes, the husband was revived again.
Bẹ́ẹ̀ ni ọkọ ìyàwó jí sáyé máa ń dà. Hallelujah.
Hallelujah.
Agbára wà nínú ìyìn sá.
There's power in praise.
Pẹ̀lú orin tí wọ́n ń kọ.
With the song they were singing, that you are God.
Pé ìwọ lọ́lọ́run. Bẹ́ẹ̀ náà ni ọkọ ìyàwó.
The bridegroom, he was also singing that song and it came alive.
Orin yẹn náà lòun náà kọ jáde. Ariwo bá ta.
So there was noise.
Gbogbo ohun tó ti kú láyé rẹ̀.
Everything that are dead in your life.
Agbára ìyìn yóò jí dìde.
Amen. The power of praise will resurrect them.
Ẹ̀yin ọmọ Ọlọ́run.
Children of God.
Aláìkàdúà.
We love prayer.
Ẹ mọ̀, a máa ń sọ pé o gbàdúrà fún mi, o gbàdúrà fún mi. Kò sẹ́ni tó sọ wípé o yin Ọlọ́run fún mi. Kò sí rí.
We used to challenge one another. You are not praying for me. You are not praying for me. We never challenge others that you are not praising God on my behalf.
Títí la fi ìyìn sẹ́yìn.
We relegate praises.
Mi ò ní kó má gbàdúrà, àdúrà dá o.
I'm not saying you should not pray. Prayer is beautiful.
Ti ń gbàdúrà.
But as you pray, same time, praise God as well.
Síbẹ̀ máa yin Ọlọ́run pẹ̀lú. Tọ́lá agbára ń bẹ nínú yìí.
Because there's power in praise.
Àkórí wa.
Our topic, Acts chapter 16, verse 25.
Ìṣàbọ̀ 16:25. Ó gbé Paul àti Sílà ń gbàdúrà.
The Paul and Silas prayed.
Wàrí pé òun ló síwájú.
That was the first thing.
Wọ́n kọrin ìyìn sí Ọlọ́run.
They sang praises unto God.
Bíbélì wípé ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ̀.
The Bible says a great incident occurred.
Mo fẹ́ kí wọ́n náà gbàdúrà.
I want you to also pray.
Fi orí ìyìn àti àdúrà rin ìrìn àjò rẹ ní ọdún 2023.
Use the song of prayer and thanksgiving to journey through 2023 so that all glory can return unto Jesus our Lord.
Kí gbogbo ògo lè jẹ́ ti Jésù Kristu Olúwa wa. Mo ti sọ ìrírí yìí bí ẹ̀ẹ̀mejì tàbí ẹ̀ẹ̀mẹ́ta lórí rédíò program wa náà ni.
I've shared this testimony before, like two or three times on the radio program.
Bàbá mi nínú Olúwa ló sọ ìrírí náà.
It was my father in the Lord that shared the testimony when I was still in pastoral college.
Nígbà tí mo wà ní pastoral college. Tí ọkùnrin kan tí ìyá rẹ̀ tó yẹ pé òun nìkan ni ìyá rẹ̀ bí.
That a man, he was the only son of his mother.
Tí àsọtẹ́lẹ̀ wá jáde pé ọmọ náà máa kú ní ọmọ 40 ọdún.
And the prophecy came forth that he's going to die at the age of 40.
Nígbà tó ọmọkùnrin náà pé ọmọ 38 years.
When the man was 38 years, the mother told him that he should celebrate her burial elaborately.
Ìyá rẹ̀ wí fún pé kí ó ṣe òkú dáadáa. Pé ó jẹ́ kókùn jẹ́ òkú ọlọ́mọ.
That he should make sure the burial was very elaborate.
Ìyá sì gbé nǹkan jẹ, ó sì kú.
And the mother committed suicide and died.
Ọmọ náà dẹ̀ ṣòkú ìyá rẹ̀.
And the man celebrated the death of her mother.
Lẹ́yìn náà tí ọmọ pé ọmọ 39 years.
When the man clocked 39 years, he thought that what is he going to do?
Ó wà wò pé kí lòun yóò ṣe. Ikú ti súnmọ́ etílé.
His death is drawing nearer.
Ló bá ṣe àjọyọ̀.
He made a feast.
Ló bá pe àwọn ọmọ máa ń band, àwọn band yẹn.
He called the band boys from his house.
Láti ilé ẹ̀. Wọ́n dé lùlù dé church.
And they beat drum to the church.
Ẹni pé ìgbà tí a bá fẹ́ ṣe tòkú la máa ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
You know, it is only when we want to do burial that you invite the band boys.
Gbẹ̀ àwọn máa tẹ̀lé òkú.
And they will be playing for the corpse.
Àmọ́ tó sọ sí ọkùnrin lọ́kàn tó ti bẹ́ẹ̀.
We never knew what inspired this man to do it.
Wọ́n kọrin dé church.
He got to the church.
Wọ́n bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run.
They were praising God.
Lójijì lóhùn jáde.
Suddenly, the prophecy came out again.
Ohùn náà ló jáde pé ó máa kú. Ohùn náà tún jáde báyìí.
A voice came out initially that is going to die. Another voice is coming out now.
Ọ̀rọ̀ rẹ̀ dàbí ọ̀rọ̀ Abraham àti Isaki ni.
His case was like that of Abraham and Isaac.
Ọlọ́run ló sọ fún Abraham lọ kó fọmọ rẹ̀ rúbọ fún mi.
God told Abraham, "Go sacrifice your son unto me."
Pẹ̀lú tó fẹ́ ó fẹ́ dúbò Olúwa nínú má pa mọ́.
When he wanted to slaughter the boy, the Lord told him, "Don't kill him."
Ọlọ́run àrà.
God of wonders.
Ẹ̀rù ẹ̀ bà mí.
I'm afraid of you.
Ọkùnrin yìí níbi tó ti ń yan Ọlọ́run lòun jáde pé
When they were praising God, another voice came out that
ẹnìkan ń bẹ níbí yìí tí wọ́n máa kú níjọ 40.
there is someone here that has been prophesied to die at the age of 40.
Nítorí pé ó yìn mí.
But because he has praised me, the death is gone over him.
Ikú náà yẹ. Gbogbo ẹ̀yin tí kú wà lórí rẹ̀ àti èmi náà, ikú náà yẹ̀ ní orúkọ Jésù.
Amen. All of us having death lurking around us, that death is made pass over us today in Jesus' name.
Ọdún 2023 kì í ṣọdún tó máa túfọ̀ ikú rẹ̀ o.
Amen. Year 2023, the news of your death shall not be broken out.
Àmín.
Amen.
Ọkùnrin mọ̀ pé òun ni.
This man knew he's the one.
Ó wá ṣèlérí fún Olúwa pé tí n bá wọ 40 years, Olúwa máa ṣe jù báyìí lọ.
He now promised God that if I should clock 40 years, oh Lord, I will do more than this.
Wo ọkùnrin tó yẹ kó kú ní age of 40.
The man that was supposed to die at age 40, because he praised God,
Nítorí ó yin Olúwa, ó lo 103 years láyé.
he spent 103 years in life.
Wọ́n wo lòún sọkún tàbí òun banújẹ́ tí o ti gbàdúrà tí ó dàbí pé kò sí ìyàtọ̀.
Who is weeping? Or you are sorrowful and you pray and it seems there are no changes.
Dìde.
Rise up.
Bẹ̀rẹ̀ sí kọrin yìí sí Ọlọ́run.
Begin to sing praise unto God.
Ó dájú.
It is certain.
Agbára yí ọwọ́ padà.
Power will change hands.
Níbo ni ìwọ wà?
Where are you?
Bẹ̀rẹ̀ sí kọrin yìí.
Begin to sing praises.
Ṣé inú ilé rẹ ló wà ní?
Are you in your home or in the vehicle or on a journey?
Tàbí nínú mọ́tò? Tàbí nínú ìrìnàjò? Bẹ̀rẹ̀ sí kọrin. Má wojú ẹnikẹ́ni.
Begin to sing. Don't look at anyone.
Kọrin fi gbé Ọlọ́run ga.
Sing. Exalt God.
Ṣé òpin tá bá ń kọrin ayé?
You know, when we sing worldly song, you are not ashamed to sing it.
Ó kì í tijú láti kọ́. Wàá máa kọ́ bẹ́ẹ̀ ni pé ó bá wọn lọ studio.
You will sing it as if you partner with them in the studio.
Ṣùgbọ́n orin tọ́lọ́run la máa ń tijú láti kọ́.
But we are, you know, we feel ashamed when we want to sing the song of God.
Torí pé òfẹ́ kọ́ mọ̀ pé Kìrìsìtẹ́nì ni ọ́.
Because you want to hide your identity as a Christian.
Tètè tètè la ẹnu rẹ.
Begin to open your mouth now.
Bàbá ìránṣẹ́ Ọlọ́run kan.
A man of God, he shared a testimony with me that on a notable day in the vehicle, on his journey, The vehicle was stopping on the road.
Ó sọ ìrírí kan fún mi pé ní ọjọ́ àfiyèsí nínú mọ́tò, nínú ìrìnàjò wọn, ṣe ni mọ́tò ń takú lójú ọ̀nà. Ṣùgbọ́n bí wọ́n ti ṣe ń kọrin ìyìn, ṣe ni mọ́tò náà ń sá eré.
But as they sing praises, the vehicle speed up.
Ṣùgbọ́n tó bá ti dánu orin ìyìn dúró,
But immediately they stop praising God, the motor will stop.
mọ́tò á tún takú. Ó dàbí ohun tó ṣẹlẹ̀ nínú ìwé Exodus 17 verse 11.
It was like what happened in book of Exodus chapter 17 verse 11.
Bí ìgbà tí Mósè bá gbé ọwọ́ sókè,
Whenever Moses lifts up his hand,
Joshua máa borí.
Joshua will overcome.
Ṣùgbọ́n tí Mósè bá ti gbé ọwọ́ wálẹ̀, àwọn ọ̀tá máa borí.
Whenever he draws his hand down, the enemies will overcome.
Mo fẹ́ kó gbé orin ìyìn sókè o.
I want you to lift the song of praises up for heavens to hear, because there's power in praises.
Kí ọ̀run gbọ́. Torí pé agbára ń bẹ nínú ìyìn. Mo sọ ní orúkọ Olúwa.
I declare in the name of God.
Olúwa kó wọ̀ ọ́ ní agbádá ìyìn.
Amen. The Lord shall endow you with the garment of praise and give you the spirit of praise.
Kó fún ẹ ní ẹ̀mí ìyìn.
Amen.
Kí ọ̀run sì máa ṣí fún ìyìn rẹ.
And may the heavens be opened unto your praises.
Ọdún yìí á tù ẹ́ lára.
Amen. This year will suit you.
O ò ní mọ ìkorò.
You will not know sorrow.
O ò ní mọ ikú ọmọ.
You will not know the death of your children.
O ò ní ní ìdààmú.
You will not be troubled. Amen.
Lórúkọ Jésù, o ò ní pàdé àkóbá.
In Jesus' name, you will not be implicated.
O ò ní gbàtọwọ́ rẹ dànù.
Amen. They will not dispossess you.
O ò ní ṣìrìn lọ́dún yìí.
You will not engage on the wrong journey this year.
Orí rẹ̀ ò sì ní burú.
And your head will not magnet evil.
Lọ́dún yìí wàá gbóhùn rere ṣe.
This year you shall achieve greatness. Amen.
O ò ní bọ́ ọdún yìí lọ.
You will not die with this year.
Election ọdún yìí, Ọlọ́run máa fàyè gbára ẹ̀.
The election of this year, the Lord will make room for himself.
Ìfẹ́ Olúwa ni kó ṣẹ.
And the will of God shall be done.
Gbogbo wa la máa witness ẹ̀.
All of us shall witness it. Amen.
Àwọn àlàyé wà láàyè.
We shall be living testimonies. Amen.
Jésù Olúwa wa.
In Jesus' name our Lord.
Àmín.
Amen.
Fàyè rẹ̀ fún Jésù lọ́dún yìí o.
Give your life to Jesus this year.
Bá Jésù rìn o.
Walk with Jesus.
Yóò sì dára fún ọ.
And shall be well with you.
Olúwa, mo jíṣẹ́ tó rán mi o.
Oh Lord, I've delivered your message.
Message àkọ́kọ́ rẹ̀ lọ́dún yìí.
This is the first message this year.
Ọlọ́run má jẹ́ kí lè jáṣe mọ́ o.
Oh Lord, don't let this be our last.
Fún mi ní oore ọ̀fẹ́.
Give us the grace.
Ṣílẹ̀kùn ọ̀rọ̀ náà fún mi.
Open the doors of the world unto us the more.
Kí lè máa sọ tinú rẹ jáde.
For us to declare your will.
Má jẹ́ kí n sọ tara mi o.
Don't let me declare my own will.
Máa fọ̀rọ̀ rẹ ṣiṣẹ́ agbára.
Work powerfully with your word.
Ẹni tí ò ti mọ̀ kó fà wọ́n sọ́dọ̀ ara rẹ̀.
Those that are yet to know you, draw them close.
Olúwa wa.
In Jesus' name our Lord.
WhatsApp mi kí n send message sí ọ.
WhatsApp me, let me forward this message to you.
Èmi kí n gbàdúrà fún ọ. Kí n tẹ gbàdúrà ọdún fún ọ.
Call me, let me pray for you. Let me even pray the New Year prayer.
Yóò dára fún ọ.
It shall be well with you.
Pàdé nínú àdúrà lọ́la.
Let's meet in prayer tomorrow.
Yóò dára fún yín.
It shall be well with you.
Ògo ni f'Ọlọ́run lókè ọ̀run.
Glory be to God in the highest.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Orúkọ mi ni Olùṣọ́ Àgùntàn Táíwò Raphael Adégbóyèga JP
My name is Pastor Raphael Taiwo Adegboyega JP of Resurrection Bible Church.
ti ìjọ Resurrection Bible Church. Ní agbára Ọlọ́run.
By the grace of God.
Ní ìjọ mẹ́jọ.
Next week on Rock City 101.9 FM.
Ní Rock City 101.9 FM. Àtúpàdé.
We shall meet again.
Á dára fún yín.
Shall be well with you.
Àlàáfíà.
Peace.